Hello. Hi.
Tálájà ń pè. And today is not Friday. Oh, I wonder o. I wonder o.
Ajá. No, mi kì í ṣe ajá.
Ṣé mi?
Ah, no, not you.
Àbáwa.
Ẹ̀yin kọ́ mà, not you. Ah, yes, you. Ẹ̀yin. Hi. My name is Nonso Agu Benson. The only son of Benson. What's your name?
Olamide Williams.
Oh, nice meeting you. See, actually, me can like him gbéraga, but I just need to let you know. I'm the only son of Mr. Benson, and as you can see, I'm a very, very spoiled boy. Wọ́n daddy mi fowó bà mí jẹ́ gan. We have money. Yeah, we have money. Nínú Ogun City, ilé wa ló tóbi jù. Torí mọ́tò tó rí níbẹ̀ yẹn, mọ́tò yẹn òun ló kéré jù nínú mọ́tò tí daddy mi gbé fún wa. Tó even though tó o bá believe mi, o lè ká lọ sí ilé wa kó wá lọ wo bí ilé wa ṣe tóbi tó. Ilé wa fine gan. I have money, èmi ò kì í ṣe ọmọ yahoo o, owó lélẹ̀ mi. I'm talking to you. Hello.
Idiot.
Hello? Guy. Guy. Nazo. I dey. I dey alright. Where are you?
I dey house o.
House báwo? Nazo, house báwo? Ọmọ lecturer no bribe yẹn.
Ẹ mú mọ́ kí ló ṣe?
Dey class now now. Ah, wo òfin tuntun ló tiẹ̀ gbé wá lọ́tẹ̀ yìí o. Òfin tuntun gidi.
Kí ló fi yẹ?
Ah, ọmọ guy, má bínú lè òfin lọ́dún wa yìí. You dey fuck up sef. I don't know mi nǹkan mọ nǹkan tó ń ṣe nílé gan báyìí nísìn. Wo má wulẹ̀ jẹ́ púrọ́tàn jẹ́. Nǹkan tó sọ nísìn ni pé ẹni tí ò bá ti wà ní class kó ṣe test òun ní, ó máa rí wrong course òun yẹn ni o. Ọ guy, wo èmi kàn ní kí wọ́n sáré sọ fún ẹni ní ìní sáà láti fi dúró.
Nonso.
Baby, thank you. Oh, baby. Oh, baby.
What? In my house? Nonso?
Chineke!
Jesus Christ! Get out! Hey! Hey! You! Tó bá tún wẹ́ mi, I'll kill you. Idiot! Idiot! Hey! Come back here! Easy.
Fábílì ọ̀sìn ló kọ́ fẹ́ wọ̀ ni o ò lè wọ́ bí rárá. Yes, o ti dà mo ti mọ̀ pé yóò padà kan tọ́ ní tèmi náà. Ìgbà tó o ti gbọ̀n wọlé bí ewé ojú omi, ó jọ pé ìwọ alọ́ lọ ń lọ àbọ̀ tèmi náà ti ń bọ̀ yìí. Gbogbo tó lọ sínú ilé mo ti mọ̀ ó tó ti yọ bó ṣe wá lọ tó sínú ilé mi náà wà ṣe tèmi báyìí, o ti ṣe ra wọn ara tún lókùn tó fẹ́ ṣe báyìí.
Ṣíṣe.
Ẹ a máa ṣe ṣáàjì kí n change. Tó ọ̀gá ẹ̀ ó ti ń gbé ìbọn bọ̀ jọ nítorí Ọlọ́run.
Ọ̀kọ́gọ̀ ọ̀pọ̀ náà lọ́dà bí wọ́n bá pọ̀ ọkọ̀ dà torí nígbà tó ń gbónu lẹ́ẹ̀kan mi ti mọ̀ pé yọ padà kàtà wọn sọ wá rí ọ̀pọ̀ kọ̀ǹdíṣàn wà ń bẹ̀.
Ó dáa, má
Kọ̀ǹdíṣàn náà tó wà ń bẹ̀ ni ó dógun kọjá tó wà ní ó dógun kọjá ó ti tán ó dógun kọjá.
Ògùn àbí.
Dógun kọjá.
Máa máa fún ẹ ṣe, máa máa fún ẹ ṣe, má wọ̀ jọ nítorí Ọlọ́run.
Dógun kọjá, dógun kọjá. Dógun kọjá.
Ọ̀gá ẹ̀ ti ń gbé bọ̀bọ̀. Ṣé ti káká ṣàṣe àbí? Ẹ a máa ṣe àmọ́ máa padà wá.
Èmi náà ti ra tù.
Ẹ ṣé ra ń tù? A máa ṣe, a máa ṣe jọ nítorí Ọlọ́run.
Ó ti fara mọ́. Wọlé ológo, wọlé ológo, wọlé ológo jára mọ́ o.
Jẹ́ ìsáré.
Wọ́n gbàgbé àdéhùn pọ̀ ọlọ́pàá wá o.
Nkịta. Dirty, filthy thief. Ajá. Kò ṣiṣẹ́. Kò ṣe nothing. You spend my money, you drive my cars. Fooling around. Pẹ̀lú aṣáwó in my house. Where did I get it from? Where? How can you even be my son? Kò ṣe ọmọ mi, you a bastard! Hey, Chineke mo. God, where did I get this thing from?
Jókòó báyìí.
Ẹ ṣé ma. Thank you, ma.
Ṣé wàá òkè? Mo ní kí ẹ jẹ́ kí Bíntù ṣe oúnjẹ fún yín àbí?
Mọ́mí, ẹ má ṣe ìyọnu. Wọ́n ìtẹ̀kùn wa iná sọ̀rọ̀.
Àbí àti pé tí Ọlámídé bá ti dé, àwọn nǹkan tí.
Ah, ó dà, tọ́rẹ̀ yín bá dé, ọ̀rẹ́ yín fẹ́ dé, ẹ ti gbọ́. Ah, ó tán, wọ́n dé.
Ọlámídé. Ẹ kúlẹ̀ mà.
Pẹ̀lẹ́ ọkọ mi, káàbọ̀, ọ̀rẹ́ yín ti dé o.
Ọlámídé. Ṣé wàá pa?
Yeah. Ọlámídé. Ọlá.
Kí ló ṣẹlẹ̀ ń jà ní?
No, bóyá ọlọ́kadà tí ó gbé dé, bóyá àwọn yẹn náà jọ ní issue tí ó jẹ́ kó máa kan ara báyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká bá sọ̀rọ̀.
Ọlá.
Madam, doctor, ẹ ṣé gan ma. Ṣe rí kí n má tàn yín. Ṣe rí pẹ̀lú gbogbo findings tá a ṣe, test lóríṣiríṣi tá a carry out fún yín, ó fi hàn wípé chances tẹ́ ní ó slim gan. Yeah, you have just 21 days.
21 days.
21 days.
21 days.
Yeah, 21 days. In fact, màá implore yín pé kẹ́ ẹ súnmọ́ Ọlọ́run dáadáa. Yeah. Ọlọ́run nìkan ló lè ṣe nǹkan tó wà lẹ́yìn.
Ọ̀pá ọ̀pá alárẹ́kálẹ̀ làwọn eléré Yorùbá yìí. Wọ́n ti bọ́ bára wọn jà bí fún wọn ò ní sọ̀rí ara wọn mọ́ tí wọ́n bá túká. Ó mú mọ́dọ̀ nǹkan yẹ o. Wọ́n para wọn o.
Bíntù. Ìdí tíbi ló jókòó sí. Jọ oúnjẹ tó gbé kaná ńkọ́? Kò fẹ́ kó jóná. Àyè gba kápẹ́ ẹ̀. Ó yẹ kó máa kọ́ lé ìfún mi. Torí tí ò bá sí yẹn, ìwọ gbóúnjẹ kaná fẹ́mi. Mo ti fààyè gbẹ. Mo gọ̀. Orí ẹ̀ ò sọ ohun tó máa gbà. Oníranì. Èmi jáde lọ́kọ́kọ́ jáde lọ sí ibi ló ti tó dáná. Ọ̀bọ rébè ìyà. Ṣé dáadáa ni?
Àdúkẹ́ ma.
Báwo ni nǹkan?
Ẹ ti ń jáde.
Èmi ń jáde ni.
Ọlámídé ni mo wá wò.
Ọlámídé ò sí mi, ṣé kò sí lọ́dọ̀ yín ni?
No, kò sí lọ́dọ̀ mi. Èmi náà ti pe aago ẹ̀ kò bí kọ́ mo ṣe rò pé kí n wá wò nílé.
Bó ṣe rìnrìn ẹ̀ kiri nìyẹn o. Àṣà tó tún kó nìyẹn. Àṣà kí ló kàn yín? Kí ló kàn yín ní ọ̀rọ̀ mi? Ìgbésí ayé tó bá wù mí ni mo lè gbé. Ohun tó ń ṣe nìyẹn. Èmi á dẹ̀ jẹ́ kó yẹ pé ó kàn mí. Torí tí wàhálà ẹ̀ bá délẹ̀, mo mọ̀ pé ó máa kàn mí. Àbí? Ẹ̀gí kankan fún ara yín pé kẹ́ bá sọ̀rọ̀. Ẹ jọ bára yín sọ̀rọ̀. Tọ́rẹ̀ méjì bá wà tó ń bára wọn rìn, wọ́n máa ń bára wọn sọ tọ̀rọ̀ ni. Ẹ bá sọ tọ̀rọ̀. Ẹ pè é.
Ẹ má gbọ́.
Mo kí Ọlámídé máa ń ṣe báyìí.
Ìwọ náà sọ pé kí ló lè fún wa ṣe báyìí, ẹ pé ra yín kẹjọ máa bára yín sọ̀rọ̀. Ọlámídé ó kàn rin ìrìn tó wù ló dẹ̀ rìn nísìn, ìrìn kò kàn wọ́n, ìrìn wo ní tí wọ́n Ọlọ́run àṣàánú wa kàbá.
Mo ń bọ̀.
Ọjà òwú òun ìjà ó máa dúró.
Mo máa tọ́jú máa bóyá màá dúró dé mi.
Àwọ̀ kan wà lásán kò sówó. Irú ayé wo mo wá fẹ́ pè tètè mi báyìí gangan? Kí mo fẹ́ ṣe jẹun, kí mo fẹ́ tún ṣe jẹun lẹ́yìn kìíní yìí? Olúwa rẹ̀ ti géètì ti géètì ti géètì láti jẹ́ òun rí àyà ní gbẹ̀rán nínú olúwa ọmọ kóògùn jẹ. Ìlàjì owó léèyàn fi ń lóògùn, ìlàjì owó léèyàn mú lọ lé gan. Kí la ti fẹ́ ṣe irú eléyìí sí? Gbogbo àwọn tí ó sì tó yẹn ní ń gbé nǹkan rere ṣe. À ń gun mọ́tò bọ̀gọ̀nì bọ̀gọ̀nì bọ̀gọ̀nì. Kí ni lọ tó oògùn owó báyìí? Oògùn owó. Wọ́n ló lu tó lọ mọ́ ọmọ wá nísìnyí. Olú ẹ̀ débi tí ó ti mọ́ ọmọ ṣé wọn lù ń pa. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Tí bá sì ní mọ́ lọ jalè nísìnyí, apá rè bíi tán garan yìí. Mo lè gbé ìbọn lọ́gán kí wọ́n rí apá yìí kẹrù ọ̀bẹ ni téèyàn fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀. Ó lè lọ́bọ̀n gbà mọ́ lọ tolú rẹ̀ tó ta nù. Ilé ni wọ́n fẹ́ yìn mí tàgbá. Ẹlẹ́dàá mi ò tó ní jẹ́. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Kí wàá mo lè ṣe gangan o? Àbí kí mo lọ ta fóònù ni? Olè yẹn mọ̀ téèyàn sọ owó sílẹ̀. Bá sì tún ní àmọ́ ta bẹ́ẹ̀ náà jáde nísìnyí. Olúwa rẹ̀ ọmọ àwọn jẹ́ ọmọ bọ́ọ̀lù gbá dáadáa. Kò ní sí fóònù gidi tó ló fi máa yẹ nínú bọ̀ká síta wọn wò. Bàbá Ìjẹ̀bú mi ò fẹ́ lè ṣe. Òkè ní tó kéjì lòwò. Òkè ní tó kéjì èyí jẹ yóò yẹ nígbà ń gbé mú nọ́mbà méjì yóò ṣe é tì. Bàbá Ìjẹ̀bú lọ́dà.
Ọwọ́ rẹ̀. Báwo ló ti máa ṣe bẹ́ẹ̀? Mọ́mí ẹ̀ rí ni. Mọ́mí ṣe bí màá ti ń lajọ́ wo fún látàrọ̀ mo dẹ̀ ń béèrè. Kí lẹ̀ ń rò?
Ṣèyí fún mi.
Mọ́mí.
Just 21 days.
Mọ́mí, nǹkan má máa ronú mọ́. Kí ẹ má máa ronú mọ́. Sọ fún mi, ṣé ẹ̀ nígbàgbọ́ ni? Mọ́mí.
Olúwa ṣèyí fún mi just 21 days.
Mọ́mí, ẹ má sunkún, ní kí ẹ má máa ronú mọ́. Ẹ má máa ṣe báyìí. Ẹ má ronú mọ́. Ṣé ẹ̀ nígbàgbọ́ ni? Mọ́mí, ẹ ti gbàgbé ọjọ́ tẹ̀ ń jáde. Ẹ ti gbàgbé ọjọ́ tẹ̀ ń jáde tẹ̀ ń gbàdúrà pé ìwọ Ọlọ́run, òjò yìí má yẹ kó rọ̀ tí màá fi lọ, tí màá fi dé. Ọlọ́run ìgbà yẹn ò tí kú, kò dẹ̀ tí ì yí padà. Mọ́mí, ìgbàgbọ́ ní á mú wa lára dẹ, má sunkún mọ́ mọ́mí. Mọ́mí ẹ jọ̀ọ́, má sunkún.
Olúwa ṣèyí fún mi, that was then.
Mọ́mí má Mọ́mí má sunkún.
That was then.
Mọ́mí má sunkún mọ́. Ẹ fẹ́ jẹ́ kí èmi náà máa ké ni. Mọ́mí ẹ jọ̀ọ́, má sunkún mọ́. Mọ́mí ẹ jọ̀ọ́.
Olúwa ṣèyí fún mi, that was then.
Mọ́mí ẹ jọ̀ọ́, mọ́mí ẹ jọ̀ọ́, má sunkún. Mọ́mí má sunkún mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
That was then.
Mọ́mí ẹ jọ̀ọ́, má sunkún mọ́.
Òjò, èèyàn, no, no,
Má sunkún.
no, no,
Má sunkún mọ́.
no, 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 no.
Irú ayé wo leléyìí? Àbí etí wo ló ń bá ní gbọ́? Wípé ìyá mi, òun ló ṣekú pa bàbá tó bí mi lọ́mọ. Tó bá wá yá, wọ́n á ní wà mí yàtọ̀. Báwo ni wàá mi ṣe ní yàtọ̀? Nígbà tí gbogbo wọn bá fi bàbá wọn yangàn, pàápàá jùlọ tó bá dọjọ́ ìgbéyàwó mi, bàbá ọkọ mi wá dìde. Ta ló ní fẹ́ fojú jọ? Ta ló fẹ́ ṣe bí bàbá fún mi? Ah, ayé mà le o.
Àmọ́ o, ọjọ́ kan jọ́ kan tí màá sọ́kàn wọn lójú.
Mo lọ wà nígbà tọmọ mi gbẹ mi.
Ọmọ ayé ẹ madam, sẹ́ẹ̀rí níwájú Ọlọ́run ọba téèyàn gbọ́dọ̀ pè jẹ́rìí rọ, sẹ́ẹ̀rí níbi tẹ́ ẹ fi ẹlẹ́mọ̀ sọ tèmi sọ, tẹ́ ẹ pámálẹ́ẹ̀tì mi mọ́ níbẹ̀ ọ̀hún, ibẹ̀ náà mo mọ́ wà. Èmi náà sì ti sọ fún yín ní gbogbo ìgbà yìí pé kẹ́ ẹ dákun kẹ́ ẹ já gbé fẹ́ńsìsì yìí sókè. Sẹ́ẹ̀rí tá a bá gbé fẹ́ńsìsì yìí sókè, mo mọ̀ ẹ́ pé tá a bá rò dáadáa bóyá bẹ́ẹ̀ lọ́lámídé ó gbà sá lọ.
Dájúdájú ibẹ̀ náà ló lè máa pàpò tó máa jókòó ààrẹ tó máa lẹ́nu géètì ló ń ṣọ́, àbí?
Àwùsùbìlà orí náà ṣe tán ni.
Àbí sọmọ pé láti mò ń jáde lọ náà kí n tó padà dé yìí bó ṣe gbẹ́nu rọ̀ nìyẹn, àbí? Ìwọ náà tó ń dáná oúnjẹ fọmọ mi látàná ọmọ bí tọmọ mi lọ, àbí?
Ẹ sì mọ wo, ẹ mọ̀ pé àǹtí Lámìdé àwọn àti ẹ̀ náà jọ lọ rẹ̀, èké bí mi sọ rẹ̀.
Kàn ń bẹ́ mi sọ̀rọ̀ ẹ̀.
Ìgbà tẹ́ sì fi jáde ní àná, ṣe mọ̀ pé àwọn àti ọ̀rẹ́ wọn tó mọ́ ń wá lẹ fi sílẹ̀ nù ilé. Èmi sì fún wọn lóúnjẹ tán, wọ́n ti lọ bóun ṣeré níta, òun náà máa lọ bá ṣeré o.
Ẹjọ́ wọn ní kó rọ ẹlẹ́nu sọ tí wọ́n jọ ní òsunkún ni asunkúnrojọ́ ilé ní tú.
Ṣé nígbà tí mo sọ tiẹ̀ sí èrè mo dá sí ni mo mi sì mi dá sí màtí
Ṣé nǹkan ò mú yín?
Ẹ bó ṣe kóorun sórí.
Mo rò pé wọ́n kò lé yín lórí.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Hey, ayé mi o, Ọlámídé.
Àwọn ni o.
Lámìdé, níbo ni mo rán ẹ tó ní kí n kúlé? Níbo ni mo rán ẹ tó sọ fún mi wípé kí n. Kí ló ṣẹlẹ̀? Ẹ kọjá sẹ́nu kó ranù yín wọlé. Ó sì èyí tó bá fẹ́ dá sí ń bẹ̀, àwọn oníranù gbogbo. Níbo ni mo rán ẹ tó sọ fún mi pé mo kúlé? Ọlámídé, irú rìn rádaràda wo lókùn tó rí báyìí? Ẹ́ o kúrò nínú ilé yìí láti àná, láti àná, ó ti ẹ̀ bẹ̀rù, ẹ̀rù ò bà ẹ́ rárá. Áá, ṣó fẹ́ pa mí ni? Ó fẹ́ pa mí ni? Kí ló dé gan-an náà? Áá.
Ẹ má bínú.
Kí má bínú kí ni? Má ní má bínú. Bó ṣe ní má bínú yẹn, inú tún bí mi sí ni. Ìwọ rẹ tó péré ẹ lọ́rẹ̀ẹ́ sí ọ̀rẹ́ ni ìwọ yìí. Èmi rò pé èèyàn dáadáa ni ẹ ni o. Bí mo ṣe rí ẹ, mo rò pé ọmọ tó dáa ni ẹ. Ẹ wá jọ tẹ̀léra yín láti àná. Ṣé kò sọ fún ẹ wípé àtàná lòun ti kú òlé, mọ́mì màmá wà wọ́rí tó wò bá tẹ̀ sọ, ìwọ ò lè sọ bẹ́ẹ̀.
Not what you think, ma. Alẹ́ àná tó dé sọ́dọ̀ mi, ilẹ̀ ti ṣú. Ó dẹ̀ lóun ò lè padà sílé mọ́. Ẹni torí ẹ̀ ni mo ṣe tẹ̀lé wá láàárọ̀ ìmọ̀.
Ilẹ̀ ṣú kó tó tún dọ́dọ̀ ẹ̀. Ilẹ̀ ṣú, kí ló wá kiri tó ń rìn lóru? Ẹ́.
Mọ́mì, mi ò mọ̀ pé wà kẹ́rìn tó báyìí. Ṣé ẹ lè kí ẹ̀ fún mi? Ká ní bẹ́ẹ̀ ṣe kí ẹ̀ fún mi, ẹ bá kí ẹ̀ fún dáàdì mi, mo ṣe pé dáàdì ò ní kú rárá.
Ẹ tún bọ̀ bá mi put more effort. Mo fẹ́ kó fẹ́ mi, mo fẹ́ kó ṣe tèmi, mo rẹ ẹ dẹ̀ máa wò ẹ rí pé èmi náà ti change. Ẹ rí ìmúra mi kò sí ẹ̀rìn. Mo ti dà tún bí mi. Bí mo ṣe máa ń múra tẹ́lẹ̀ lẹ́yìn ẹ ti rí mi. Mo ti dà tún bí báyìí, kò sí ẹ̀rìn mọ́, kò sí kíní ọ̀rọ̀ mọ́. Irun orí mi, mo ń plan láti change. Ẹ pẹ́ kó bá mi sọ̀rọ̀ kókùn sọ yes.
Anyway, arípo ti change. Ọlọ́run dẹ̀ ti tún kádà rẹ̀ ṣe, ó ti mú ọ̀dẹ̀ síbi tó yẹ kó mú ọ̀dẹ̀ sí tẹ́lẹ̀.
Thank you.
À ń bọ̀rẹ̀ wa sọ̀rọ̀ àdẹ̀wò tó máa gbọ́. Ó máa gbọ́. You have to have a little patience.
Patient. It's not all about patient, èmi á sọ fún ẹ. Wọ́n máa ń sọ pé ẹni tó bá fẹ́ tẹ̀lẹ̀ tó máa domi síwájú. Tí o bá fẹ́ gbéyàwó ọ̀sìn, wọ́n ní láti túnú ilé ṣe wá tún gbogbo àyíká wá mọ̀ pé àánú ilé ọkọ mò ń lọ. Owó náà ṣe normal.
Ẹ̀mí pé màá bu omi, màá wá dà sílẹ̀ lẹ̀.
What?
What are you saying?
A ní kó tọ́mọlúwàbí ẹ̀ ṣe.
Àbí o, ìwọ náà ṣe bàbá ẹ̀ kò lè rí mú wa.
Ẹ̀mí pé ṣe normal fún yín bí mo máa ń ṣe látẹ̀yìnwá rẹ̀. Ẹ má wọlé tó fún mi náà anyway. Ẹ kò bá mi gbà kí ní ìkẹ́ bá mi.
Kí ló wà nù ẹ̀?
Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má tù wò.
Tó bá jẹ́ bọ́ǹbù nǹkan.
Kì í ṣe bọ́ǹbù.
Tún ní ká má tu wò.
Ẹ má tù, ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi gbé fún báyìí.
Anyway, mo hope pé kò ṣe àwọn tí Boko Haram tó ń.
No, details yìí ṣì wà lọ́wọ́ mi.
Àwa máa jíṣẹ́.
Màá ṣe transfer ẹ̀.
Nírọ̀lẹ́ àbí?
Ah, yeah, nírọ̀lẹ́ yìí.
Kóyákóyá ni o.
Ẹ kóyá kóyá.
Tó bá jẹ́ ìrìn àwọn kò sí wàhálà mi bí ó ti fẹ́.
Mo ti fẹ́. Mo ti fẹ́.
Ṣé mo parọ́ ṣá?
Ó ṣọ́, ó ṣọ́.
Kí lè tẹ ẹ̀rùn mọ́ra yẹn? Ẹ̀yẹ ṣe ẹni rí bí orílẹ̀-gbélégbè. Ṣé bò lẹ́rùn yẹn ni? Ẹ ṣe ti lọ tẹ́ bẹ̀rẹ̀ tó ti rún owó mọ́mì mọ́ra bí? Ẹ ṣe máa rùn. Ẹ jẹ́wọ́, ṣe fẹ́ kí n pariwo.
Kò sì wá pọ̀ náà, ṣéǹjì náà ni.
Jẹ́ǹjì náà ni.
Tó bá jẹ́ pọ̀pọ̀ láti jẹ́, mọ́mì ò ti pariwo. Ẹgbẹ́ wọn lọ́rí.
Ṣe fẹ́ pàyà. Ọ̀dà, ọjọ́ tẹ tí ń mú, kí lẹ fi ṣe? Ẹ fi ṣe nǹkan kan, mo tún kọ́ṣọ fún yín náà ni. Kí bá lè fowó ṣe? Kò sí wàhálà, ṣe ti gbọ́? Kò sí wàhálà, ṣùgbọ́n bí tẹ́ ẹ fi sí yẹn, bí bàtẹ́ ẹ fi sí, tí kòkòrò bá gba yín mú fẹ́rẹ́ báyìí, ẹ tó á búlù báyìí gbàm! Ṣòkòtò wèrè ni. Abẹ́fẹ́ kí n pariwo kí mọ́mì gbọ́. Ẹ fẹ́ kí n pariwo. Kò sí wàhálà, tó bá bá mi ṣiṣẹ́ kan. Ẹ ṣàbẹ̀ mi ṣe. Ẹ yẹ fún mi dáadáa.
Ẹkú ebè. Essentially.
Lélẹ̀.
Díẹ̀ kẹ̀ náà, pákéjì ẹ̀ ní. P&G.
Kí ni yín lè?
Kí lélẹ̀? Nípa ọ̀rọ̀ tá à ń bá ẹ̀ sọ.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Mo sọ bí ọdún ọba nǹkan ṣé rí ìyàtọ̀ sí irun orí bọ̀bọ̀ yẹn, ó ti di pásítọ̀.
As in complete pastor.
Ó dẹ̀ ti ṣe promise kan ní tó bá kàn sọ pé yes, as in kò ṣe yes, as in wọ́n máa change.
Hey my friend, just say yes I do. Tó bá rí gbogbo ìwà pálapàla tó máa ń wù ní campus ni, ó ti change everything, ó ti change. Tó bá rí gan, ìwọ gan máa fall in love.
Babe, sórí èmi gan bí mo ṣe wà, mo ti ń fọ́ fún un, as in mo ti ń kó jẹ, bó ó kùn ṣe mí lánàá pé èmi kọ́ lọ́kọ mi ṣe wo ògùn rè.
Okay. Àti gbọ́ o, kò tẹ́ fún mi ní time díẹ̀ kí n fi rò ó.
Time, like how many days, how many hours?
No, the take it like 4 hours, ṣé?
20 minutes. Ẹ jọ̀ọ́, ebi ń pa mí àti I'm hungry.
Ebi ń pa ẹ́. Ìwé lélẹ̀, o gbọ́dọ̀ gbégbó ẹ̀.
Àwa? Àwọn kò wálé ní o.
Tí ò bá dẹ̀ tó wálé ni ó máa rìn mí náà sára ni.
Kò ní wà, àfi pínpín ìyẹn máa wà.
Ogun kò wò jábọ̀.
Nọ́sọ̀ ẹ̀ jọ.
Lẹ́nu, mo ti tírèsì ẹ̀ báyìí, mo tírèsì ẹ̀, mo tírèsì ẹ̀, ọmọ mo wá tírèsì ẹ̀, mo ti mọ bẹ́ẹ̀.
Níbo?
Ọ̀ ní nọ́mbà 27 nísàlẹ̀ wínà bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Thank you. Ẹ ṣé.
Ẹ ṣé wàá mọ̀ pé ẹ̀yin náà máa ṣe kíní kan fún mi o.
Ẹ dúró ná. This guy is mad o.
Ẹ fi lẹ́yìn olówèrè ní jẹun lórí rẹ̀, ẹ ṣe kankan fún mi o. Àwọn owó mọ́mì tẹ́mi náà máa ń kìpù, ẹ má sọ fún wọn o.
Mo ò ní sẹ́ni Ọ̀nà mi ní sàn kọ́kọ́.
Ẹ má sọ fún wọn o. Ẹ ṣe gan.
Ìlàrí ẹ̀yìn mi tàwọn tó fẹ́ràn kára yẹn.
Ọjọ́ fi
Èyíkéyìí wọ́n mọ̀ ní o, aláṣọ kí gbọ́ ẹ̀yin dẹ́ ń bú wa. Ọ̀rọ̀ ta ni kí bàbá mọ̀ sọ, bàbá ní ìyá ní kọ̀m̀pútà yìí.
Lọ́tọ̀rí Ọlọ́run, ṣé òun sunkún ní àbọ̀ nǹkan ni látàárọ̀? Torí látàárọ̀ tó wá sẹ́nu gbẹ̀ tó sáà wí gbogbo ẹ̀ lóríṣiríṣi ń bẹ.
Àwa bá ń fẹ́ wọn kà sì máa fẹ́ yìí tó lẹ́ni tó ayé bá sì rajà sí.
Ó wà lára ẹ̀ ọ̀bì.
Yẹ kí n lá tọ̀mtọ̀m kí n tó bẹ̀rẹ̀ o, àwọn wèrè. Tó bá yá nísìnyí, wọn ò nílẹ̀kùn márùn lọ́wọ́ tí wọ́n bá lóyún. Mo sọ ó ṣàyà pẹrẹ bí ìgbà wọn gbé ọpọ́n àsọlẹ̀ tí ọkọ̀ ti tẹ̀ dànù. No problem. Inú ní ilẹ̀ ìrìnàjò wa.
Orí ìyá mi ò mi ò mi ò wọ́n fẹ́ kó bọ́lá mi ò mi ò mi ò.
Orí ìyá ẹ̀dá láàárọ̀ kùtùkùtù. Dákun gbóná, kí ni máa ṣe ọ̀nà bí n tu tó jẹ́ pé gbogbo làákàyè tiẹ̀ kò jórí ìyá ẹ̀ kó máa kọrin? Tó bá kọrin arò, ó kọrin bí tí wọ́n ti ń sòkù. Tó bá kọrin òkú, ó kọrin bí ẹni tó jábọ́ látòrí kìíní. Kí ni máa ṣe ọ̀nà?
Ọba ní kí n máa sunkún kiri inú ilé ni, kí n máa sunkún kábíyì tiẹ̀.
Èyí ń díẹ̀ lọ́rùn ẹ̀ púpọ̀. Dákun òbí ń tù, kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ àti Lámìdí ọmọ ọ̀gá tó jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pẹ́pẹ́ fúru yín ó ti fẹ́ pọ̀ jù? Tẹ́ ẹ bá jọ jáde, ẹ jọ sọ pé ẹ mọ̀ kún síra yín létí, ẹ mọ̀ ṣe kinní kan, mo rí i, mo mọ ibi tí ń gbé. Tèrò là ń sọ fèrò, èrò dájú gbé, èrò tètè jí, èrò jẹ́ ní ọgbọ̀n tí ẹ là ń sọ fún ọ.
Wàhálà ló kó rẹ̀ sí.
Jóná Bíntù, ṣé bí wọ́n ní olówó yín máa ń sọ̀rọ̀ olówó, olòṣì asọ̀rọ̀ olòṣì, àwọn ọmọ tálíkà, àwọn ọmọ ẹrú bíi tèmi rẹ báyìí, ṣé bí ó yẹ kájọ máa sọ̀rọ̀ ara wa.
Sórí mo ti mọ̀ pé òní láàka ẹ̀ nígbà tó ti ń bọ̀ láàárọ̀ kùtùkùtù, èmi tí mo ṣiṣẹ́ tèmi lọ́wọ́ tó fi sẹ́ẹ̀rẹ́ ẹlẹ̀ tó wá bá mi ní ààyè.
Iṣẹ́ àbíṣẹ́.
Ẹ̀yin tó rí o pé nítorí o pé whatever whatever, inú orí òdùn ìbànújẹ́ ló mú ọ tó nígbà tá àárín yín ti dàrú, tọ́lọ́ ti kọ́ di mímọ́ ṣẹṣẹ mi, tó ti kọ́ di àìmọ́dé sí wọ nínú ilé yìí tí gbogbo wọn ti nífẹ̀ẹ́ mi, ìwà ń bí ọ nínú. Ẹ wá òjò wú o, òjò wú.
Ẹ jẹ́ lọ dá tíátà lẹ̀ kó kólú àti báńdì jọ kí wọn náà so lórí wọn kó mọ darí wọn. Wo sórí èmi nífẹ̀ẹ́ rẹ ni, bí mo sì ṣe nífẹ̀ẹ́ rẹ òun ló jẹ́ kí n mọ sí ọ́n gbẹ́rẹ́ pàkọ́. Ìjọ tíṣẹ́ bá jálé ọ lórí nínú ilé sórí, tí iṣẹ́ bá lọ, tí àlámù bá lọ blow mọ́ ọ lórí pé o ṣe nǹkan kan, wàhálà tí màá kọ́kọ́ sì tiẹ̀ lù bàjẹ́ ná kí n tó wá fà ọlọ́gàá lọ́wọ́ pé wọ́n gangan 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 lọ dáadáa.
Ẹ ṣé o, thank you for your advice. O ṣe irọ́ lọ pa. Kò lè ṣe é ṣe nínú ilé yìí. Mo ti gbàjọba, bí mọ́mí ò rí mi, n ò lè sùn. Bí Lámìdí ò rí mi, Ogun ò lè wẹ̀.
Kò lè sùn.
Èmi àti gbogbo ọmọ nínú ilé yìí.
Sàdánkátà rẹ.
Kò kẹ́ kò kẹ́ atúndòde rọlẹ̀.
Ojú wa ni ó ṣe.
Atúndòde rọlẹ̀.
No problem. Ojú wa ni ó ṣe.
I'm so happy. Mi ò expect pé Nonso lè change bẹ́ẹ̀ yẹn. Ah, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èyí tó kọ̀ kú lásán ni pé Ọlọ́run kó jẹ́ kó kàwé ẹ̀ tán.
To God be the glory. Bí Nonso ti máa change, a máa dúpẹ́ f'Olódùmarè. Do you understand? And since he's now a changed person, we give him a surprise for his birthday tomorrow.
Yes, ó ní ẹ ti gbà.
You remember tomorrow is his birthday?
Ah, èmi ni mo lóyún rẹ̀ oṣù 9, mo rántí.
Hallelujah.
Chineke me.
Hallelujah. Daddy, shout hallelujah. Mommy, shout hallelujah.
Manoso. Fún wagi.
Yes.
Hey.
Yes, that's my name.
So,
Mommy, hallelujah.
Ibo Yezuzo.
Yes, thank you, Daddy. It's my name.
Idiot.
Hey.
Daddy, hallelujah. Hallelujah.
I don't know where you got this bastard from, but it's definitely not my son.
Yo, I
How can this bastard be my son?
So, Hey, if you know you are
Yes, mommy. Mommy.
Eh?
Hallelujah. I don't want to sing. Yeah.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ṣé púpọ̀ mà. Ọmọ yín náà ò sí around. Tó bá dé máa jíṣẹ́. Ok mà, ẹ ṣé púpọ̀ mà.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Yes ma.
Láti bo?
Láti inú estate náà ni ma.
Ṣé kò sí?
Kò sí wàhálà ọkàn ma, actually Ọlámídé Williams lórúkọ mi.
Okay.
Guy kan ni mo trace débi báyìí. Ó help lọ́jọ́ kan, mo wẹ̀ ní times, wọ́n á ní kí wọ́n ṣe fún wa.
Oh, ìwọ ni. Báwo ni, my dear?
I'm fine, ma.
Báwo ni studies?
Fine.
Ṣé yí fún mi ò sí nílé? Bóyá kó pe aago ẹ̀.
Mo ò ní nọ́mbà ìdání ma.
Oh, jẹ́ ń bẹ̀ pé ń bẹ̀. Ah, àbó rí nǹkan, òun náà ló yọ ẹ̀. Ọkọ yẹ.
Báwo dé ni?
Àdùpẹ́, àdùpẹ́. Àlejò ẹ.
Wọ́n rí.
Okay.
Okay, ẹ má pẹ́ wọn.
Baby.
Bye, ma.
Alpha.
I'm fine.
Wọ́n rí.
I'm fine. Báwo ni?
Wọ́n pọ̀.
I came to say thank you for the other day.
Okay.
You rescue me. Pẹ̀lú truck man.
Wọ́n rí. It's nothing.
Okay.
All right. Nice I'm Sheriff from
I'm Olamide Williams. Nice meeting you.
All right. I'll see you some other day.
All right, no problem.
Okay, take care.
Now, so, I have warned you several times to stop misbehaving. Òtítọ́, wọn nìkan lọmọ tá a máa bí. But that doesn't stop me from taking actions. If you think you will tarnish the good name that I've worked and toiled for several years for, you have to have a rethink.
Daddy Biko, I will never repeat it again.
Honey, please, Biko, ẹ̀yin náà ti sọ lẹ́ẹ̀kan, ọmọ kan ṣoṣo tí a bí nìyẹn, ká ṣàgbàdúrà sọ́lọ́run bí Ọlọ́run ṣe kó sínú ẹ̀ tó wá láàárọ̀ yìí tó wá bẹ̀bẹ̀, ẹ jẹ́ ká dáríjì, ẹ bá mi dáríjì ẹ́.
Nonso, ana m enye gị last warning. Mo fún ẹ last warning.
Honey, please forgive him, Biko. Eh?
All those things that you're seeing around, tèmi ti máa ṣiṣẹ́ fún ní old age. My orphanage, I'll disown you. Tell your son, I'll disown you. That is the last word. Tèmi máa ti sọ fún yín. I will disown you.
Honey, Biko.
If you think all those things tèmi máa ti ṣiṣẹ́ fún yín, á fún orphanage. Yes, in my old age, á fún orphanage. A ní mi yé gí lápẹ́.
Kọ́lápọ̀ Williams.
I love you. Wait, ta ló ń sọ̀rọ̀?
Ìwọ náà wáyé ẹ̀.
Hey, that's my boy.
Látàárọ̀ tó ti jáde lọ. Kò dẹ̀ ń ṣe pé bóyá bí iṣẹ́ kan ló lọ tó lè mú wálé. Olùkàn lọ jókòó sílé ọtí ni. Títí tó fi dàsìkò yìí.
That's my best.
Ah!
I like the drinking.
Mo mà ṣìyàn o, mo mà ṣìyàn o. Wọ́n dẹ̀ sọ.
Hey, stand up! Stand up! Èmi tó wọ̀ kọ́ tell you say, I know. What is that? Mo see that my best. I hate you! You are trying to play with me. I know. And let me tell you, listen and listen.
Kọ́ bẹ̀rẹ̀ lọ, ọkọ̀ ìbúkú lọ.
Listen. I hate you! I hate you. I need you, yes. You hate. No, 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 no.
Aya mi, wọ́n mà sọ wá alẹ́.
À ń tòde bọ̀ ni làwa wò pé àkíkọjá wájú ilé ọba ká má kí ọba la ṣe ní ká yà káàkiri.
Ọlámídé mi, ọmọ akin.
Látìgbà tọkọ mi kúkú ti kú lélẹ̀, ẹ béèrè mi, ẹ kàn dàwánù náà ni. Ah, àṣé ọwọ́ epo lára yín bá ní lá. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Bá kúkú wá yín délé lójú ọ̀sán náà, àní bá yín lé. Làwa wò pé bá ṣe ń bọ̀ látòde ká kúkú wò yín lé.
Òótọ́ ni pé àgbà sọ pé adìẹ ikú káde ẹyin ẹ̀nu. Sórí ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ òsì dùn lẹ́nu ọmọ yóò lè rẹ o. Ẹni tí wèrè bá pàyà rẹ̀ borí mẹkáníìkì yóò sá.
Ìtumọ̀.
Ṣé ìwọ mọ̀ wípé o rò pé ikú Ọlọ́run, ikú àtọ̀dọ̀ Ọlọ́run lọ́kọ rẹ̀ kú? Ìwọ lọ pọ́kọ rẹ̀.
Ṣé tí rí pé mọ́mì kọ́ ló pa dáàdì báyìí? Ẹ́ ṣé tí.
Bínú. I'm sorry. Ẹ má bínú mọ́.
Èmi kọ́ ni mo pa dádì ẹ̀. Báwo ni mo ṣe máa pa ọkọ mi, olówó orí mi? Láyéláyé Ọlọ́run ò ní jẹ́. Wo, mo fẹ́ kó mu kó lọ́kàn o. Má rorú ẹ̀ rárá rárá. Pé wọ́n nìkan ni mo ní. Wọ́n nìkan ni mo ní. Mi ò fẹ́ kó yé tì mí o. Ṣé mo pé wọ́n ló máa gbẹ̀yìn mi? Nígbà tí rí ọkàn mi máa ń balẹ̀ jù, ṣó ti gbọ́?
I'm sorry. Ẹ má bínú mọ́ mi.
Mi bínú, mi ò bínú.
Tani? Láti bo.
Hey, good afternoon.
Afternoon.
Eh? What did you just say? Ẹ káàsán.
Ẹ káàsán.
Very Olamide.
Ìwọ̀n mo rò pé ẹgbẹ́ òyìnbó dáadáa ni mi ò mọ̀ pé Ẹ wá.
Ẹ ṣé.
Ẹ dúró báyìí. Ṣé mo ti ní kẹ́ ẹ lọ ni?
No, I want to see Olamide, ó nìyẹn, ó ní mò ń wò yẹn.
Tẹ́ bá fi tẹ́ máa fi kú òǹbí tẹ́ bá tún sọ òyìnbó tó bá ṣe kúkú ṣe wo ọkọ gàǹrì tó bá ṣe uhu èèyàn sì máa bì ní ẹ má sí orí burúkú rárá. Ta lẹ fẹ́ rí?
Olamide.
Ẹ ṣe báyìí. Ẹ ṣe báyìí. Sáfà ni.
No, yeah, no.
Ẹ ọ̀gá ọ̀gá wọ́n fẹ́ rí iye o, wọ́n láwọn fẹ́ rí.
Sani.
Àwọn ọmọ bíi jẹ́ ti wá ọkọ̀ làwọn fẹ́ rí wọ́n dégò báyìí bí ẹja dín.
Ẹ kọ́ máa wọlé bọ̀.
Oh, thank you. You are a fuck up nigga.
Ọlọ́run ṣe ọ̀ náà bẹ́ẹ̀ ó lọ sí. Ó ní máa lówó kó tó wí.
Good afternoon, ma. How are you? Say hi to Daddy.
Are you high or something? What is that?
No. Huh?
Ó gbá etí mi. Tó bá gbá ilé tí kọ́. Tó bá gbá ilé tí kọ́.
Mọ́mí ló ṣe máa gbá mi létí.
Ó máa gbá ilé tí. Idiot ni orí ẹ̀ ò pé rárá. Ó ti fi wọ̀n wípé wọ́n bí ẹlé wọn kọ́ ò gbẹ́kọ̀lé.
Láti wá sínú compound mi, máa bá ọmọ mi sọ rubbish. Wọ́n mọ̀ ra mi játijàti. Owó ló fọ létí tó ọ̀bà ṣọ́ èmi gbá fún ẹ ní 40.
Ẹ̀yin náà.
Get out! Ajani!
Ẹ yẹ sà.
Wábí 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 wábí.
Wọ́n mẹ̀ sílẹ̀ máa wá sọ̀rọ̀. Ọ̀gbẹ́ni, ìta. Ìta, jáde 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 jáde, ọ̀gbẹ́ni, àní kò jáde sẹ́. Gate man, jáde jáde. Ah, gate man wa gbé sẹ́. My friend, get out, get out. Àní ò gbé máa yí kúrò mi bàá sẹ́, get out. Àní gbé ọ̀gbẹ́ni jáde sẹ́. Àní kò jáde jáde. Àní gbé lọ síta, gbé ẹgbẹ́ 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 sẹ́.
Bá nọ́ọ̀dì. Màá ní fọlọ́ mi sẹ́ bá nọ́ọ̀dì.
Ẹgbẹ́ sẹ́.
Mr. Ajala.
Èmi Jàlí jẹ́ kí bóyá ìta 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 jáde, outside outside.
Mr. Ajani.
Àní kẹ́ gbé ẹgbẹ́ yọ̀ sẹ́.
Mr. Ajani.
Ẹgbẹ́.
Ẹ sí orí bu. Sì délé kan sọ ìbò wèrè. Àti wèrè ó padà tẹ̀yìn. Ayé ẹ máa bàjẹ́ ni. Ìyá ẹ bàbá ẹ lọ́rùn. Olórí burúkú. Onírúnbírun sálámọ́. Olòsì. Mọ̀dàmọ́ ẹ mọ́ bínú jẹ́.
Níbo ló ti mọ̀?
Ẹ má bínú, ara àwọn tout school wa nìyẹn.
School yìí lélẹ́yìí wà.
Wèrè táwọn sí school nìyẹn.
Àmọ́ ní ìdá tí wá sí school yìí, kí wọ́n á rí àwọn ọ̀gá yìí. Àwọn lecturer yìí dẹ̀ ń wo eléyìí nínú school.
Kò rẹ́ni bí.
Ó bá tìyá mi lélẹ̀ ni.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ ká máa lọ ní ilé, má bínú.
Oh my God.
Wèrè tó dálẹ̀, wèrè tó dálẹ̀, wèrè tó dálẹ̀, ó yẹ kó lè repeat single seven yìí lórí repeat eléyìí, lórí repeat ẹnugun ẹ̀rí kò tí ì ta 56 single 9 10 20. Direct mo lè fire season yìí yóò fi wá wọ́n fire direct diamond yóò release single nine báńkà ni. Ó yẹ kí n rò yí ìbẹ̀rẹ̀ kí n sòṣù ká kí n gbogbo rẹ̀ kí n fire rẹ̀ yóò release single nine. Ẹ kó lè fi 11 11 14 14 14 77. Mo ò bí dáa, mo ò bí dáa kọ́mọ́dá yìí lẹ̀. Tó bá tó wá lóun ọ̀dà lẹ́ẹ̀bẹ̀ o, ń pàdé rẹ̀ ń bíngò ni. Wọ́n pàdé wèrè bíngò ni mo fi ra bíngò bíngò bíngò. Kí ló wá bí bíngò ní àná o? Ó release single three, single three, ó tún repeat 13, ó fi 33 sí. Wèrè wà ló three three káàkiri. Ó yẹ kó lè repeat àmọ́ gan-an káṣí wàá fi ilé ká fi ẹnu adákẹ́ náà. Ṣé mi mò ń ya wèrè ni àbí wèrè ní ya mi? Nígbà tó yẹ pé gbogbo owó tó lúwa rẹ̀ ń gbà lẹ́nu iṣẹ́ látijọ́ yìí, orí kìíní yìí náà mò ń rúlé ni mò ń rúlé ni mò ń fáyà ni mò ń fáyà, ẹsẹ̀ kan yóò máa wá, ẹsẹ̀ kan máa já mi. Ìjọ abala 33 right, ìjọ náà méjì ọwà, ẹsẹ̀ kan náà ni yóò tó já mi. Ṣé wàá torí pé kí n lè bá a níláárí, kí n lè bá a wọ̀jọ́ bọ̀, kí n gẹ́sẹ̀ kan dànù ni? Mi ò lè sẹ́ẹ̀tì ọmọ ọlọ́mọ ń ṣiṣẹ́, ń kó oṣù rẹ̀, ń kó fún mi, mo fi ń fáyà. Èmi gẹ́gẹ́ náà gbà tèmi, ìdajì mo fi ń ra oúnjẹ, ìdajì tó kù mo tó fi ń fáyà náà ni. Rántí kọ́ lówó ìgbà mo bá fi ń ṣe foundation ní tí ò ti níbi ilé òde. Sẹ́ni tí bá ń wó fún òwò, sẹ́ni tí wá fún òwò fò báyìí. Ń wàá máa sáré ọkọ̀, ń máa wá lọ rèé kọlu kẹ̀kẹ́. Bẹ́ẹ̀ bíbí mi pé ẹ̀yìn Àyìndé o, nídìí owó kẹ́nẹ́ kan wọ́n bóyá wọ́n fẹ́ fi ṣe nǹkan kan nínú mọ̀lẹ́bí ni o. Èyí nìyẹn ibi tí mò ń dà sí ni ò tí ì dà lẹ̀. Báwọn àbúrò náà bí mi pé àwọn fẹ́ nǹkan kan, èyí ni ibi tí mò ń dà sí ni ò tí ì dà lẹ̀. Ṣé mo sọ fún wọn pé wọ́n ní sùúrù náà ní ìjọ tó bá tó dà lẹ̀ náà gbogbo wọn tó gbádùn mi. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ń wà bí ṣe sẹ́ẹ̀tì ọkọ̀ lọ yìí dáadáa ni. Àbí mi náà máa ta bẹ́tí náà jà yìí. Lórí ibú àwọn eléyìí ń ta ló máa tí wọ́n máa bọ́ọ̀lù gbá. Ìgbélé yìí ní ìsìn ń ru ọpọlọ mi. Ìgbà tí n bá fi lè yọ, jẹ́ n yọ direct lẹ́ẹ̀kan yìí. Direct ní yọ, jẹ́ n yọ seven. Wọ́n mọ̀ pé bí mo wé pẹ́lú eléyìí, èmi náà ti làlùyọnu. Lórí eléyìí lórí bàbá Ìjẹ̀bú yìí o, àà àjọ nílá rí ni. Tí mo bẹ tà yìí tó bẹ dálẹ̀ ló mo lè fi fáyà rẹ̀ náà. Tí n bá fáyà bíi 5,000. Yẹ pé 500 gan 1 point ni. Tí n bá fáyà bíi 5,000 yóò máa lọ bíi 15 point. Bàdá yóò wọ 15 point, jẹ́ fi 15 sí bá. Jẹ́ fi 15 sí bá. Five 15 sí. A N A N D A A N N D A. Jẹ́ fún mi sí five five ni. Ní rù yòó lọ́tọ̀ bí ọba dalẹ̀ ni wọ́n á fi kí n fi eight gbà lẹ́yìn, kí n fi eight gbà lẹ́yìn. Òrè o, òrè o, Ó rèé o, iṣẹ́ tó bí ọmọ láti jẹ gbèrè.
Yóò tẹ ọwọ́ ṣe ń pè kí ni ó ṣáà ń ṣàgídí.
Oh, ti fẹ́ sàmì bóyá yọ.
Ṣé tẹ̀lé nà mí rárá ṣá?
Really? Stay there. Thank you.
Lè nà mí o. Pé kí n kọ́ ẹ bọ́n ṣe ń play.
1, 2, 1.
Ṣé wọ́n fi dé? Má lè fi hàn fún mi.
Anything. 3, 2. Stay there. 3, 3.
Kí ló ṣe ẹ́? Kò sure. Ẹ ṣàfọ̀wé mọ́ sí nǹkan.
Wọ́n wà dáadáa.
Wọ́n wà dáadáa, ó lè sọ fún mi nǹkan tó ṣe ẹ́.
Nǹkan kan ò ṣe mí.
Ṣó lè sọ fún mi? Ọ̀rẹ́ ṣáà lè máa tẹ̀ kì í ṣe ní láti ń ṣọ̀rẹ́, ó lè sọ nǹkan tó ṣẹlẹ̀.
Mi ò ní sọ fún ẹ.
Ọ̀nà gbà. Mo máa ń gbádùn rẹ̀.
Tí a wá dàbọ̀, ó kò kankan ò jáde.
Àbílẹ̀ wa ti gbà ní ìsinú, ó ti di tójú tí yẹn lápárò fi sọrí. Torí bí màá kọ́kọ́ wò bóyá ọ̀nà túrú bá tọ́gà bíi dé àbí tí yaṣọ àbí naṣọ ló kọ́ ọmọ rẹ̀ tọ́ bí já wọlé pẹ̀lú tẹ̀mí bọ́nù.
A máa sá lọ.
Iṣẹ́ bọ́ọ̀lù mi nù. Torí ẹ̀ mo gbọ́ pé kásá kọ́kọ́ wò tọ́nà bá ti túrú délẹ̀, kò sí nǹkan tá a lè ṣe. Wọ́n wà jọ ya kánmọ́kánmọ́ ọ̀nà túrú tí o ti kó síbí wá ni.
Sẹ́ẹ̀sì àmì.
Ní kí ni? Tó o lọ́ọ́ bá ń kó wá tí mo sọ fún ọ pé mo fẹ́ lówó.
Ọ̀rọ̀ owó nǹkan náà ni mo wá rí ọ fún. Púpù rí òye mi pé bí àdéhùn tèmi àti ẹni ni pé gbogbo iṣẹ́ tó bá ṣe àti tèmi náà bá ti ṣe, ká kó wá papọ̀, ká lọ fi kọ́ irú ilé ńlá bíi tàwọn ọ̀gá rẹ̀ yìí. Èmi ò wá rówó ọ̀hún mọbi tó ń da sí ìsírí nǹkan kan lára rẹ̀. Wọ́n ní nǹkan tó ń fowó ọ̀hún náà ṣe lára rẹ̀.
Ẹ ò lè rí bá nígbà tí ìsara mọ̀ náà ṣíṣe kí n máa náwó jẹ ni.
So tí wàá òun kọ́lé síbì kan tí ìmọ̀ ni.
Bó o ṣe ń kó wá ni mò ń ná síbi tí mò ń ná sí, èyí tèmi náà gbà ni mò ń dà sí, ṣùgbọ́n tọ́lọ́run bá ti ní kó náà dà á lẹ̀ padà tí wàá dáa. Torí irú ilé ọ̀gá tó kọ́kọ́ Kẹ́mi léyìí tí n bá ti kọ́ méjì rẹ̀ kọ́ mọ́ dà fún mi.
Ǹjẹ́ o tún ti ń dáfà ni?
Mò ń dọ̀pẹ̀lẹ̀ ni. Ohun tí mò ń dọ̀ ò lè yé wọ̀, ṣùgbọ́n èmi mọ̀ ibi tí mò ń dà sí. Tó àmọ́ bẹ lọ́nà pé mo ṣe ń dà o, kọ́lọ́njọ́ dà á lẹ̀ padà. Ìjọ tó bá ti dà á lẹ̀, ìjọ náà lásán oríire.
Ọ̀ Àyìndé.
Ó jẹ́ nǹkan irú ọkọ̀ wo ló yá yìí jù tí mo lè rà fún ọ, mo lè rà fún sọfẹ́ Lamborghini.
Ìfẹ́ gíní. Aṣọ ni èmi ò béèrè fáṣọ nǹkan tá a fẹ́ fowó ṣe ní kó já fowó ṣe.
Rẹ̀ dúdú ṣé gíní ìta sọ ni Lambo tí Lambo bá ti wà nù rẹ̀ ọkọ̀ nù. Ìwé mi kò sí ẹ̀fẹ́ yun.
Ó ti pẹ́, ó ti di ó mọ̀dẹ̀. Ọ̀fẹ́ Ferrari. Ó gbẹ́sẹ̀ lé tí wọ́n fẹ́ lọ fúù bí gba bàálù bá fẹ́.
Àyìndé, gbogbo nǹkan tó fẹ́ tó fẹ́ tó ń dákọ, èmi ò nífẹ̀ẹ́ sí i. Nígbà tó ní Ferrari, so yóò ti fẹ̀ ju ọ̀nà àdúgbò wa, kò ju tóóró báyìí lọ. Ferrari tó ń wí yóò ti fẹ̀ ju.
Ó sọkọ nù. Ferrari jọ pé tó bá gbẹ́sẹ̀ lé yóò fẹ́ lóde fúù.
Ìfẹ́.
Irú ìwò lọ́lọ́ fẹ́? Irú ìwò lọ́wọ́ fẹ́?
Wo kíní olóko mi.
Ìwò lólókọ rẹ̀? Ìjàpá.
Ẹ wà kọ́sítọ́márìsì ẹ̀.
Tọ́kọ̀ fọkọ ara rẹ sílẹ̀ yìí rẹ̀ pé Bíntú Rasulu láàyè àyà yìí. Èmi gẹ́ gbádùn rẹ̀, mo gbádùn rẹ̀, mo gbádùn rẹ̀, mo gbádùn rẹ̀.
Ó ti sọ ayọ̀ Àyìndé kankan sórí èmi ò dágbére pé bí ni mò ń bọ̀, ọjà ni màdámù rán mi o, kò sì ní pẹ́ nìsí tí wọ́n fi wọn pè mí.
Ẹyin sí àlọ́ sí àlọ́ sí àlọ́ sí àlọ́.
Gbogbo kan náà ni yóò sọ gbogbo ẹnu sọ fún wọn ni ṣé kò tí ì tó jọ́ mẹ́ta ni.
Mọ́gbé Yorùbá mọ́gbé bọ́ bá tiẹ̀ wá tójọ́ mẹ́ta Ìfarabalẹ̀ wọ́n ní wọ́n bọ́ bá tiẹ̀ wá tójọ́ mẹ́ta àlọ́ bá ní ara mi ti mò ń kú mọ́ ọ̀pọ̀ mò ń kú ara mi ò ní yóò.
Ṣe alájòkúta ni.
Olúwa ṣe èyí fún mi. Ó fẹ́ wálé rárá ni. Báwo dẹ̀ ní ṣó rẹ́ni tó wà lọ?
Bí mo ṣe lọ, mo ṣe bọ̀, mọ́mì mi bá ń lé. Bẹ́ẹ̀ mà. Mọ́mì, wọ́n sáré wá nǹkan sí ní kitchen. Ń bọ̀, ẹ bọ̀.
Lest I forget, Olúwa ṣe èyí.
Má.
Wá wá nǹkan.
Kí ni ẹ mà?
Wá jókòó.
Ẹ lè jẹ́ ń sáré ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
Olúwa ṣe èyí fún mi.
Má.
Ìyí gba táìmù ẹ̀. Ó ṣe ọkọ mi. Ọmọbìnrin Ọlámídé ó tọ́jọ́ mẹ́ta tí mo rí.
Ọ̀rẹ́ lásán ni wá. Ó fi àti wá bíbẹ̀ anytime. Ó fi àti wá ṣeré anytime, mọ́mì.
Ọ̀rẹ́ lásán bíi ti báwo? Ṣọmọdé ló ń pè mí ìyá ẹ̀.
Mọ́mì, kí lẹ̀ ń try àti sọ?
Àbí nítorí pé Ọlọ́run fún mi láwọ̀ báyìí? Ṣé kò yẹ kí n ti kò ti introduce ẹ̀ sí mi formally?
Mọ́mì, formally báwo? Mo ní ọ̀rẹ́ lásán lè máa tiẹ̀, mọ́mì.
Olúwa ṣe èyí fún mi.
Má.
Oorun tó wà lókè yìí sì taṣọ ọgbẹ́. Do something for me fast.
Mọ́mì, ẹ fọ́ ni. Mọ́mì, ẹ máa ń sọ̀rọ̀ bí young age àbí young age. Ẹ má lọ try nǹkan tí ẹ má try, mọ́mì, ẹ wo.
I'm serious.
Ẹ jẹ́ n lọ kitchen kí n lọ wá nǹkan jẹ náà. A máa sọ̀rọ̀ later.
Bọ̀ kó o ronú sí nǹkan tí mo sọ yẹn. Olóríire ọmọ, ọmọ ayọ̀, ṣe èyí. Ọ̀rẹ́ mi lásán, òun náà lè wá bí, èmi náà máa ń lọ ọdẹ. Ó dáa. Bí ó bá sí pọ́lọ́ ń fáwa náà láwọ̀, ẹ́ tá a fi wà báyìí. Orí tá a fi ṣèwé òkú ò lọ́rùn. Ó ṣe kó mọ́mọ wálé fún mi.
なんで柄が柄ばっかりが
O ti fẹ́ jáde.
Àbí o á jẹun.
Dákun ìrànlọ́wọ́ rẹ mo bá wa.
Tí o sì.
N tí mí àti tí ò mí nù kan ní rẹ Ọlọ́run ní fọwọ́ bànújẹ́ bà. Sórí dákun, mo sáré nídìí àpò 2.5 lọ́wọ́ rẹ ní báyìí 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 ni. Tọ́lọ́run bá ti ní káwọn ògò dé lọ́túnla, ń wà fún olówó rẹ padà gbà.
Àpò 2.5. Dákun, irú ebi kíní ń pa ọ́ tó fi ń wówó sẹ́ẹ̀kì?
Ní àwọn ògò òsì ń lé ni bó ti ń wó ní ẹnu géètì ò ṣe fi ilẹ̀ kéèyàn kàn lọ rẹ ló jẹ́ wò pé àtàmú tó ní tàmú tó ní kò séèyàn méjì tó tún sún mi tó ju sàká lọ bí sáré wa bọ̀. Dákun yá mi, Ọlọ́run bò wọ́n náà lásìkò.
Síbi ẹni tó bá so ewúrẹ́ mọ́lẹ̀, ó yẹ kó pèsè pákí tí ó jẹ fún ni. Àyìndé, tó bá yẹ pé oúnjẹ bá níṣòro rẹ, nìṣó nínú ilé kó wá lọ jẹun.
Tó nílé mọ́ dúró jẹun. Mo bí mo ṣe fẹnu géètì ilẹ̀ ó dangerous. Ọlọ́run lọ́mọ ẹni tí ń sọ ní tààsọ̀ wọ́n lè gbẹ̀yìn wọlé bá tí wọ́n lọ kẹ́ǹkan náà lédè yàn onímọ̀ kọ́gò tó dé. Tọ́gà náà bá tó débẹ̀ tí wọ́n bá mi ogun ni. Dákun torí Ọlọ́run bá ń ṣe ń wàrà ṣe sà.
Dákun, ìṣòro tiẹ̀ ni pé lónìí mú wá ẹ̀yá mi, lọ́la mú wá ẹ dákun ẹ̀yá mi. Ṣebí wọ́n náà ń gbowó oṣù, níbo ni wọ́n ń kówó tọ̀dọ̀ rẹ sí? Àwa tá ń gọ̀ kàdà gan, ibi wọ́n náà rí bọ́kadà ṣe rí mọ́ wá ń dì, a sì tún gbé nǹkan kan ṣe.
Ṣé mo ti wá kọ lẹ́tà sàbùkù lọ́dọ̀ rẹ báyìí nísìnyí? Torí adìẹ tèmi náà láàgùn ìyẹ́ tí yín ọ̀kàn lè ìyẹ́ tí ń bẹ lára rẹ̀ ni ò lè jẹ́ kẹ́yìn ọmọ.
Àníbo ló ń kówó oṣù tó ń dà sí?
Iná mo fẹ́ sọ fún ọ yìí nísìnyí, torí ẹ kọ̀rọ̀ pé èèyàn kan ń ṣiṣẹ́ lásán náà ni èèyàn ò fowó ṣe nǹkan kan, èmi náà fowó ṣe nǹkan kan, ibi tí mò ń dà sí ni ò tí ì dà á lẹ̀ padà. Bí mo bá ti ń dà sí báyìí, tọ́lọ̀ bá fi lè sọ pé ó dà á lẹ̀ gbọ́n. Gbogbo alájọ sórí rẹ̀ sọ́kadà létí wọn náà ń gbé kiri. Ọkọ̀ kọ́kọ́ lọ lọ́kadà tójú tí ò ní rọjò láyà mọ́, tí nǹkan ò ní rọjò lójúmọ́, tí n bá ti lè ra.
Ọ̀ ń ta kóló kálò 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 kálò.
Ìkóló tọ́ọ̀mọ̀ fi ṣe kabúkabú ọ̀tán ọ̀láìkè.
Àyìndé, o ti rẹ́ni ṣe fún ọ ni.
Ní kíni?
Oògùn owó.
Oògùn òsì ni. Àsọfọ́kọ́ à ń da nǹkan pé bá bí mo ṣe ń dà tọ́lọ̀ bá sọ pé kó náà dà á lẹ̀ padà aṣọ oríire nu. Ọ̀wá ń pé oògùn owó ta ni ó sóògùn owó? Ọlọ́run ní jẹ́mi òrógùn oògùn owó, ta ni ó sóògùn owó.
Ọ̀rọ̀ Ọlọ́run làwọ̀ tẹ̀lé. Ọlẹ́nikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, tọ́jú rẹ̀.
Wọ́n ti sọ̀rọ̀ lọ́wọ́ náà lẹ́nu kejì rẹ̀. Ọlọ́run tọ́jú ìwọ náà, Ọlọ́run ní tọ́jú ọmọ tí ò ní kan.
Ọgbọ́n òun làwọn fẹ́ dá sí báyìí ní ìsìnkú dájú.
Àwọn ọ̀sẹ̀ ọ̀sẹ̀ wà méjì àbọ̀ ọkọ torí ẹ̀ bọ̀ padà lọ́tọ̀ la tí bá yẹ fún wọn náà.
Àyìndé.
Mú 10,000 kéde mú 10.
10,000 fóònù eléyìí báwo? 10,000 báwo? ₦1,000.
Ní kéne ọ̀dà fi nǹkan sí nǹkan sí.
Fóònù eléyìí ò ju 1,000.
Torí pé òsèyàn lẹ́nu géètì ló jẹ́ ń ta mọ́ fífi fífi.
Àyìndé, fóònù eléyìí ó ráwọn fóònù tó wà lọ́ọ̀ mi ní ìlera, fóònù eléyìí lọ́ọ̀rẹ́ 1,000 gan, 500 ló wà lọ́ọ̀ mi. Ó gbà bí ₦500.
Ẹ fi ọ̀dà kó tó já wọlé mu wa mu wa mu wa mu wa mu wa. Kì í ṣe pé bọ́yá mo mọ̀mọ́ tàbọ̀.
Omi nẹ̀.
Mo mí ní ẹ̀ bàjẹ́. Ah, tó bá rí iná sóbò ṣe wá ń sìn, ó ti di pásítọ̀. Ó ti change gan-an, dressing ti wà okay.
Look at your eyes.
Mílẹ̀ jọ.
Àwọn àyàn àwọn ajá ẹ̀ kọ́.
Àwọn báwo, ajẹyọ kan lajá mi, ajá tí mo love jù.
Ẹ fún mi ẹyọ kan lẹ́ẹ̀kí náà tẹ máa gbéṣẹ́ kí máa work out anytime tí máa wọ̀ bọ̀.
Fún lọ́la ni.
Ọ̀pọ̀ mo kàn dá wà nílé ẹ̀ náà tí bàbá ti jáde. Èmi nìkan náà kí n máa réyàn wojú ẹ̀.
500,000.
Oh, serious. Èló gan ló ń tajà?
Èló ni? Lómi.
Ajá tí mo ṣe máa rà bí 120 or 500,000.
500 ajá tèmi ó special gan.
Báwo movement ẹ lọ́la? Hmm?
Right.
Maybe I just call you.
Àwọn picture nice gan. Ah, ṣé fún mi?
Yeah.
Ta ni lady yìí? Ṣé family member yìí?
Àwọn mi nà Àjọkẹ́. Ìyàwó mi ni.
Má worry.
Kí ló dé?
Àwọn mo ti fẹ́ máa lọ.
Kí ló dé?
Mo ní kò tí fẹ́.
Ó sọ fún pọ̀ nǹkan ju ṣé ó ní wàá bá mi ṣeré ju àtẹ̀yìn.
Ọlámídé.
Wọ́n mẹ́rin yẹn lọ́mìdé tó ṣẹlẹ̀ dín sí tó ti fẹ́ máa lọ. Kí ló ṣe?
Ó tún wá di ìgbà wo báyìí?
Mummy, má worry. Má wá kí yín.
Ò ṣe máa dìá.
Yes, ma.
Ṣé kì í sin ẹ́?
No, no, má worry.
Ọ̀rẹ́ máa pẹ́ sí bọ́. Ṣé wọ́n kó ṣe jẹ́jẹ́ o? Ọ̀rẹ́.
Olúwa ṣe yìí.
Má.
Kí ló dé tó fi parọ́?
Ọmọ mi, mi lè máa waste time rẹ̀.
Ṣe bí gbogbo ẹ̀ lóye ni the situation of things. Wọ́n bá sọ fún bẹ́ẹ̀ ẹni pé mo máa waste time ara wa. Ẹ̀gẹ́ kan tí mò ń sọ. Ọkọ mọ̀. Ó dáa, á lè wá nǹkan mi ṣe.
Mọ́mí ò ní o. Mo ti ń béèrè lọ́wọ́ ẹ̀ látàárọ̀, kò sọ fún mi. Bóyá kẹ́ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, bóyá jẹ́wọ́ fún yín.
Ọlámídé, gbọ́, kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, mo wà okay.
Ó wà okay?
Honestly, mo wà alright.
Ọlámídé, ìwọ tí ojú ẹ̀ pọ́n tó ń ké yìí ló wà alright? Wò mí, wò mí dá, ṣé o mọ̀ pé mi ni mo bí ẹ? Ohun tó bá ń ṣe ẹ́, ó yẹ kó máa ṣe mí ni. Ohun tó bá ń ṣe mí, ó yẹ kó máa ṣe ẹ́ ni. Èmi àti ẹ náà ni. Ọ̀rẹ́ ẹ̀ ló wá pè mí sìn. Nǹkan dẹ̀ ń ṣe ẹ́, sọ nǹkan tó bá ń ṣe ẹ́ fún mi.
Mọ́mí, honestly, mo wà alright.
Ok, ó dà, ṣé kí n pe Ṣèyí fún mi wá?
Mọ́mí, Ọlọ́run, mo wà okay. I'm okay.
Ó wà okay.
Seriously, I love you.
I love you too. But you know.
Mo wà okay.
Ẹ máa wọlé bọ̀.
Ó ga o. À ń torí Ọ̀jàjà. Ọjà níta ló ń jà lẹ́yìn kùlé o. Níṣẹ́ yìí fún mi náà. Tèmi rò pé tí n bá ti parí ẹ̀kọ́ mi, ká wá mọ́jọ́ ìgbéyàwó kó lè bá dé adé orí mi. Aṣọ ti bímọ, ó ti níyàwó, ó wá fi wọ́n pamọ́ sókè òkun. Ah! Inú ọkùnrin máa jìn o. Lẹ́ni tèmi nífẹ̀ẹ́, aṣọ òun ò nífẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ lẹnìkan dẹ̀ wà níta tó ń kú lọ fún mi, tèmi daṣọ má wòbẹ̀ fún. Ǹjẹ́ aṣọ má wòbẹ̀ tí mo ní mi ò ní í wọ̀, ǹjẹ́ mi ò ní tètè padà wá lọ gbé wọ̀ báyìí?
So, what's that your name again?
I'm Olamide Williams, sir.
Olamide Williams.
You're Yoruba.
Yes, sir.
Yoruba ni ẹ́?
Bẹ́ẹ̀ni, sir.
Beautiful. So, where exactly are you from?
Oyo State.
Oh, Oyo town in Oyo State. Oh, beautiful. Mo mọ yín bẹ̀ yẹn. Oyo town gangan mo mọ yín bẹ̀ yẹn. Èmi àti àwọn ọ̀rẹ́ mi kan gbà yẹn, Ifeanyi Chukwudili. A jọ gbé Oyo town ní Oyo State yẹn. Beautiful, beautiful. You see, àwa Igbo ní àwa and you Yoruba, we have a different in culture and tradition. Ṣùgbọ́n we are all Nigerians. After all, one Nigerians ní gbogbo wa máa ti ń pariwo látijọ́ yìí, right? It is good that you are involved with my son. Sórí nọ́ọ̀sọ́ tí ó rí olórí kọ́ńtà yìí is a very naughty person. Ṣùgbọ́n mo rí changes, mo ti máa ń rí changes these days. Shows you've been working perfectly on my boy. I can see ẹ̀yin méjèèjì ó máa good together. So as it is now, ìgbà wo ni a máa meet your parents?
Tí wọ́n bá ti délé, máa bá wọn sọ. Excuse me, sir. Hello? Yes, Ọlámídé ló ń sọ̀rọ̀. Ṣèyí fún mi. Hospital, kí ló ṣe? All right, mo ń bọ̀. Ṣèyí fún mi.
Ẹ kí ló ṣe?
Wọ́n náà wà lọ́sípítù pé ọdẹ nǹkan tó ṣe pọ̀ gan-an. Báre ò yá.
Who is Ṣèyí fún mi?
Ọ̀rẹ́ ẹ̀ kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Daddy, mi mọ̀ bóyá.
Oh, no, no problem. Go with her. We can talk some other time.
Thank you, Daddy.
Thank you. Okay, ìyàwó mi. Bá mi kí mọ́mì àti dáàdì, ṣùgbọ́n pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Okay, all right.
Bye. Bye. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
The girl look calm and responsible. English be good together.
Ẹ̀yin náà jẹ́ ṣòfò ọmọ. Ilé ìjáde gbà má jẹ́ fojú sí Ọlámídé.
Ẹ káàsán ma. Ṣèyí fún mi.
Ó rí mi báyìí.
Ṣèyí fún mi. Ṣèyí fún mi, wake up. Wake up. Ọlámídé ni mo ti dé. Ṣèyí fún mi. Ṣé mo rárí ni?
I dey like this. I no think say I go fit come this close.
My guy. My guy.
No, I dey come chief.
Kí ló ṣẹlẹ̀?
I dey.
No, I'm fine. Kì í ṣọmọ school yìí, mo kàn gba details. Fèsì. Wọ́n ti fèsì.
Ah, very well. Ní Ọlámídé.
Yes.
Mo rántí dáadáa. But bro, ṣé mo fọkàn?
Ọ̀fọ̀ ọ̀fọ̀kọ̀ gan-an. Mọ ìwọ náà wo ọjọ́ tó kọ́kọ́ bá tó kọ́kọ́ rí ẹ, ìwọ náà wo bó ṣe náwó sí àgbàlagbà, ìwọ náà wo sọ́wọ́n ṣe ń kí àgbàlagbà. Ìyá ọmọ tó tún wá wá. Ewo fọ́kọ̀ gan. Òbí ẹ̀ ń ṣèyàn oníwàhálà, èèyàn gentle náà ni wọn. Ọmọ ẹ náà dẹ̀ rí oníwà rẹ̀lẹ̀ náà ni. Bí mo dẹ̀ ṣe wẹ̀ mú wọn pé oní feelings fún.
Yeah, very well.
Ẹ so èmi náà dẹ̀ rí pé ọ̀rẹ́ lásán ni màá ti ẹjọ́ jẹ́, èmi àti kò yẹ lẹ́nu, èmi àti Ọlámídé ọ̀rẹ́ lásán la jọ jẹ́, kò sí nǹkan kan tó wà láàárín wa. Lọ́kẹ́tì wọn tí mo try sọ, tí mo sọ fún ẹyin sí pé mode of dressing ẹ̀ mo ní láti change ẹ̀. Olóòwò ìyá rẹ̀ gan bínú lọ́jọ́ tó yẹ pé ṣé ọmọ tó wọ́ ọmọ wálé lélẹ̀ olóyẹ̀rìn tí kó chain sápá tattoo wà lọ́wọ́ ẹ̀. Bá ti máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ gan, wà kàn ra wọ lọ sleep, dress corporate, ọlọ́bọ́ ọmọ ẹ̀. Ọmọ tó dẹ̀ ń wò yìí náà tó náà bá ti rí lùkẹ́ pé ìwọ gan oníwà rẹ̀ ló bá fọ́ fún ẹ̀.
Ah, okay.
Nǹkan tí mo sọ yẹ ó yẹ àbí?
Ó yé mi dáadáa.
Ẹ̀hẹ́n, so ọmọ yẹn dẹ̀ rí gan, ó tún láwọn nǹkan kan tó like tó yẹ kí wọ́n máa ṣọ́ ń pẹ̀ tó yẹ kó farabalẹ̀ bá relate.
Ah, bí kí ni àwọn nǹkan tó láì?
Bí kò ó like bó sì ẹ lè gbé jáde kẹjọ lọ àwọn garden, ó like kó máa zoo wà ń bẹ̀, especially kó ṣe máa wo kí ló ń pè erin ó máa rìn ó ti Gẹ̀ẹ́sì kan, ó dẹ̀ tún wá like snooker.
Oh, yeah. Oh, elephant. Oh, okay.
Elephant, yeah, ó tún wá like snooker. Ó ti Gẹ̀ẹ́sì wọn náà dẹ̀ wá sí ní àwọn nǹkan kan tí ọmọkùnrin máa ń tí wàá tún fi Obìnrin.
Oh, Ah, you see, bro.
Okay, so but look ẹ̀ yìí lèmi fẹ́ yẹ kó o ṣe kọ́kọ́ change àti bí wàá ṣe bá sọ̀rọ̀ níwà rẹ̀ rẹ̀. O lè máa bá ọmọ sọ̀rọ̀ lárúgà sọ̀rọ̀ dẹ̀ fún àwọn obìnrin tó máa ti ń dé stage kọ̀ọ̀kan, máa rò pé ṣé ọkọ tó ń fẹ́ fẹ́ gan lélẹ̀. Fẹsẹ̀ wọ́n máa ń rọ wájú, ọkọ máa rò pé kì í tó bá like
tó bá ti for years fún mi lásán, brother. In fact, mo lè lọ bẹ́ẹ̀lẹ̀ látòrí.
Ẹ ìwọ wàá ṣe nǹkan tá a fi sọ yes fún ẹ. O kò lè bá a pé kìnìún kan kò mẹ́rin láti ibì kan, ìwọ ló fẹ́ tì, ìwọ ló fẹ́ present ara ẹ̀ fún, ìwọ wàá ṣe nǹkan tá a fi sọ yes fún ẹ. Obìnrin ṣáà lè sọ yes fún ẹ, kì í ṣe ìlú òyìnbó làwà náà tóbìnrin á pẹ̀ lójú títí tá a bẹ̀ sọ̀rọ̀ tó máa fẹ́ra yín. Ìlú ìlàwà, ìlú tiwantiwa làwà ìwọ.
Thank you very much. Bro, fún mi ní fóònù. Bro, may I collect your.
Okay, thank you. All right.
Ọlámídé.
Yes.
Tí mo bá beat ẹ níbi géèmù yẹn, kí ni nǹkan tí wàá ṣe fún mi?
Tí máa ṣe fún ẹ?
Yeah.
Anything.
Anything o máa ṣe fún mi tí mo bá win ẹ?
Anything.
Ah, Ọlámídé, bíi kí ni àwọn nǹkan tó lérò pé òun máa ṣe fún mi tí mo bá?
Excuse me. Hello, mommy. Kí ló ṣẹlẹ̀? Ah, oh, ọjà, ok, mò ń bọ̀. Mo ti gbọ́, mo ti gbọ́. Mò ń bọ̀, mò ń bọ̀, mi ní pẹ́. Ok, ma.
Òun bọ̀ ni mo gbọ́ tó ibo ló lọ.
I'm sorry. Mom sì ń pè mí nílé, mo ní láti máa lọ lé bye bye bye.
Ah, nǹkan tó wá fẹ́.
A máa ríra later, please.
Ọlámídé. Ah! Okay.
Alpha. Báwo ni?
I dey alright.
Ìbá sọ.
Ẹ mo ń try láti bá a sọ̀rọ̀ yẹn náà ní call kan wọlé sórí fóònù ẹ̀, ó dà pé mo ní yẹn ni. Mo dẹ̀ tún ń pè é, kò tiẹ̀ gbọ́n kankan tí mo fẹ́ sọ, mo kàn dìde, ó dẹ̀ jáde lọ sí. Kí ni mo fẹ́ ṣe ń sìn?
Wọn tó ṣẹlẹ̀ kan náà, a ṣì máa bá a sọ náà ni títí tí tó fi máa gbà. Ṣùgbọ́n obìnrin náà ni kì í ṣe náà láti ṣe ọ̀gá ẹ̀sìn kan tí mo sọ.
Ó mì pé màá continue láti máa bá a sọ̀rọ̀ yẹn.
Continue, so next opportunity báyìí wà grab ẹ̀ ni.
Okay.
Grab ẹ̀, ó ti ẹ̀ bẹ́ẹ̀ wà bá fagídí sí náà ni, and I'm pretty sure pé òun ló máa jẹ́ last opportunity ẹ̀. So last opportunity ẹ̀ náà ni ẹ̀. Bí mo ṣe ń rojú èmi gan mọ̀ kó like ẹ̀. So tó tọ́ tẹ́lẹ̀ wọ́n máa sọ̀rọ̀ mi kọ́ lè máa sọ Ó like ẹ̀ tí wọ́n Ojú ẹ̀ so wọ́n yẹ ṣe bọ̀ àfúnni close mark.
fún ẹ. Ó mì pé ó like mi. Ó like mi. Straight.
Ẹ̀ ṣe bó bóòrò ni.
Ah, nice Nice one.
one. Ọmọ tó kọ ṣẹlẹ̀ ń fẹ́ náà.
What? Mami! Ṣe fún mi.
Orí mi má jẹ́ ìṣòfò ọmọ.
Sorry, sister. Mo mọ̀ yín bí kan. Ìyàwó Ṣèyí fún mi.
Rárá o, èmi ò kí ń ṣe ìyàwó Ṣèyí fún mi. Ọ̀rẹ́ mi ni Ṣèyí fún mi. Láti kékeré dẹ̀ láti jọ ń bọ̀rẹ̀ wá. Even àjọ lọ sí school.
Ọ̀rẹ́ lásán. Ah! Mọ́mí, Ṣèyí fún mi láì sọ mi.
Ọlámídé, bó ṣe jẹ́ nìyẹn o.
Ṣèyí fún mi.
Kọ́ndíṣọ̀n tọmọ mi wà ló jẹ́ kó parọ́ fún ẹ kó sì máa rí kó má rí o.
Lórí ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká àwọn méjèèjì dàbí ọ̀gá kí wọlé fẹ́ ìlú.
Orí mi má jẹ́ ìṣòfò ọmọ.
Ah!
Nọ́ọ̀sì, ẹ pé dọ́kítà fún mi, pé dọ́kítà fún mi.
Ṣèyí fún mi! Ṣèyí fún mi! Ṣèyí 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 dọ́kítà! Ṣèyí dọ́kítà!
Olúwaṣèyí fún Badmus. Àwa ni ẹni tí Ọlọ́run yàn láti ṣe sí ẹ̀. So you are no more I impact life àwọn tó lérò tó fẹ́ láàrin àwọn méjì, èmi àti Ọlámídé.
Olúwaṣèyí fún mi Badmus, mi ò ní ọ̀rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ. Bọ̀ fún ìjà àìmọye ọdún tó parí láàrin mi àti mọ́mísì mi, your memory will never be erased. I truly love you so much.